بسم الله الرحمن الرحيم. قل هذه سبيلي أدعو إلى الله على بصيرة أنا ومن اتبعني وسبحان الله وما أنا من المشركين.
أيا طيب الأسماء يا من هو الله ومن لا يسمى ذلك الاسم إلا هو ومن كل ما نشكو يا رب عافنا كأيوب إذ عافيته بعد بلواه فمن كان من ربي فإنك ربه ومن كان من مولاه فإنك مولاه فأنزل علينا المن يا من بمنه على قوم موسى أنزل المن والسلوى على قوم موسى أنزل المن
والسلوى.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. Ẹkẹrọ ní kíkí tí ọmọ àlìjẹ́nà pé assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Wa alaikum assalam wa rahmatullahi.
Atúnkìrà káàbọ̀ sí ètò Albasira ètí àjẹmọ́ ń tẹ́tí gbọ́ láti iléeṣẹ́ rédíò Solution 7 93.9. Ètò náà ti dé sí orí atẹ́gùn pẹ̀lú ìyọ̀ǹda tọ́lọ́n. Àwọn sáàsùwà tí wọ́n máa ń dá alẹ́kọ̀ọ́rọ̀ Ọlọ́run wọ́n ti wà ní ìkàlẹ̀ gẹ́gẹ́ bí ìṣe wọn. A rọ̀ wá ká súnmọ́ tòsí kí á jókòó dáadáa gẹ́gẹ́ bí akẹ́kọ̀ọ́ ẹ̀sìn kọ́lọ́run abẹ nínú àánú ẹ̀ kó má dùn gbogbo àánú ládàá rẹ̀. Àwọn sáàsà tí wọ́n tún mú bá a sọ̀rọ̀ Ọlọ́run fún talẹ́ gẹ́gẹ́ bí ìṣe wọn látẹ̀yìnwá. Àwọn náà ní sáàsà Sulaiman bóni Ibrahim Abu Ibrahim ẹ̀sà òkè kọ́lọ́n jẹ́ kí a rí wọn pẹ́. Bismillah.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله والصلاة والسلام على أشرف المرسلين محمد بن عبد الله صلى الله عليه وسلم وعلى آله وأصحابه ومن سلك مسلكه ونجم منهجه إلى يوم لا ينفع فيه مال ولا بنون إلا من أتى الله بقلب سليم وبعد. Adúpẹ́ lọ sí ọ̀dọ̀ Ọlọ́run. Ọlọ́run ọba tí ó ṣe wá ní mùsùlùmí, òun náà lọ́ba tí a dúpẹ́ fún. À ń tọrọ àlékún ìkẹ́, àlékún ìgẹ̀ fún aṣíwájú ẹ̀dá Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ìkẹ́ Ọlọ́run, Ọlọ́run kó máa bá ànábì àti àwọn aráalé rẹ̀ àtàwọn sọ̀hábà rẹ̀ àti gbogbo àwọn mùsùlùmí tí à ń tẹ̀lé ojúpọ̀nà tí ànábì wa sallallahu alayhi wa sallam tó filẹ̀ tí ó fi di ọjọ́ tó jẹ́ pé owó ọmọ la yanfa'u malun wala banun, owó ọmọ kò ní ṣàǹfààní illa man ata Allaha biqalbin salim, àfẹnutọ́ bá pàdé Ọlọ́run ọba àlekọ́lá Allah pẹ̀lú ọkàn tó là kúrò níbi ẹbọ ṣíṣe àti ìwà nifaq. À ń fi àsìkò àfi ń bẹ lọ́hùn. Iléeṣẹ́ Solution FM, Ọlọ́run má jẹ́ kó yọ bàjẹ́, má jẹ́ kó jóná, ìdàgbàsókè dáadáa Ọlọ́run bá ní ṣe fún wọn. Bákan náà àwọn onígbọ̀wọ́ ètò yìí tí wọ́n ń dátọ́rọ́ kọ́bọ̀ tí wọ́n jẹ́ ká máa ríra wa gbọ́ báyìí, Ọlọ́run má jẹ́ kọ́rọ̀ wọn dàrú. Gbogbo àwa tí a jẹ́ olólùfẹ́ òdodo tá à ń tẹ̀lé ètò Albasira tí à ń gbọ́ wa ní gbogbo ọjọ́ mẹ́jọ mẹ́jọ báyìí, tí a wo tẹni tí ń ṣe pé ọmọ ajó ni ọmú sì ń rùn lẹ́nu rẹ̀, tó tá à ń gbọ́ òdodo yìí pé òdodo yìí òun náà ni iná ọ̀nà àbáyọ. Kọ́lọ̀ balẹ̀kọ́lá kọ́sàlékún dáadáa ẹnìkọ̀ọ̀kan wa. Ìfẹ́ tọ́lọ́run tó kó wa papọ̀, kọ́lọ́run kó jẹ́ kí á jọ pàdé lálìjà náà, ká tún jọ máa ṣe dáadáa. Wọlé àjọ kan sọ Ọlọ́run, wọlé agbóhùn la ilaha illallah. Ní alẹ́ òní tá a fẹ́ parí ọ̀rọ̀ ìtọ́jú ọmọ, ibi tá a fẹ́ parí rẹ̀ sí, ẹ rí i pé a ní ìdí tá a fi mú tọ́píìkì ni pé àdánwò ti wà, ó ti pọ̀, àwọn ọmọ ti ya ìyàkuyà.
هذا زمان بلينا فيه يا عجب والعصر إن Innal insana lafi khusri wal asri innal insana lafi khusri.
Àsìkò tá a wà yìí, àdánwò rẹ̀ pọ̀ débi wípé nígbà téèyàn bá gbọ́ ọmọ 14 years tí wọ́n mú wípé kí ló fẹ́ ṣe o, ó fẹ́ sóògùn owó, ó fẹ́ ṣe yahoo, ọmọ ọdún 14. So secondary school ó ti bàjẹ́. Ní táwa fẹ́ sọ ni pé báwo làwọn ọmọ wa ni wọ́n ṣe ní di yahoo, báwo làwọn ọmọ wa ò ṣe ní di yahoo, so tá a fi ní jẹ́ ìyá yahoo. Kí ló dé táwọn ọmọ yẹn sì fi ń di yahoo? Ṣé àǹpa ti ń sọ̀rọ̀ ẹ̀kọ́ ìtọ́jú ọmọ bọ̀ wá ti ń kà á látòrí pé káwáyà arélẹ̀ kásì gbogbo ẹ̀. Èyí tó kàn nínú èyí tí a fẹ́ sọ òun náà ni pé tàlímùhù alukur'an. Nínú àwọn ojúṣe òbí fọ́mọ òun náà ni pé tàlímùhù alukur'an. Ṣé àǹpa ti ń tó bọ̀ bóyá bíi nọ́mbà 8 nìyẹn máa jẹ́ báwọn. Tàlímùhù alukur'an. A gbọ́dọ̀ kọ́ àwọn ọmọ wa lẹ́kọ̀ọ́ alukur'an. Àwa mùsùlùmí lónìí a ti fọwọ́ dẹ́ngbẹ̀rẹ̀ mú ẹ̀kọ́ yìí. A ti gbà yìí pé ó dìgbà tó wọ́n bá tó kàwé kó tó soríire, torí pé n tí wọ́n ti gbé sí alórí náà ni pé tó o bá kàwé rẹ bàtà rẹ á dún kó kó ka. Wọ́n ti fi kó yín lómi ọbẹ̀ jẹ́, àyàn wá kàwé wọ́n wá ríṣẹ́. Wọ́n máa sábà sọ, kódà mo ti sọ darí lónìí ní àdúgbò Sóńsó níbi wàlímọ̀ kẹ́ńbẹ̀, mo ti sọ ike ẹ̀yin tí ẹ̀ ń sọ pé tí kálukú gbọ́yé pé tó bá kàwé rẹ̀ bàtà rẹ̀ á dún kó kó ka, tí kálukú ò fi mọ́mọ́ rẹ̀ wá ní sí ilé kéwú, tá a fi mọ́mọ́ lọ léèwé, bàtà yẹn ti wá wọ́ sẹrẹrẹ nílẹ̀ báyìí. Wọ́n ti gbà pé ẹ ń bá kéwú láyé rẹ̀ ò ní dá. Ọlọ́run wá gbé wá padà lódì kejì, torí pé ńjọ́ náà lọ́n àwọn èèyàn ń kàwé àlùbáríkà wọ̀n tó tọ̀, ilé kéwú náà sì ń lo òkè nígbà tí ilé kéwú àárọ̀ ilé kéwú onírọ̀lẹ́ ló wà, torí pé skul aláàárọ̀ skul ọlọ́sàn iná ló wà. Àwọn tá a bá lọ sùkúù aláàárọ̀ á lọ ilé kéwú rọ̀lẹ́. Àwọn tó wá sùkúù ọlọ́sàn wọ́n ti lọ ilé kéwú láàárọ̀ lábẹ́ àtìbábà níwájú ilé kálukú. Ìgbà náà form 4 làwọn èèyàn ń kà, ó sì ní àlùbáríkà. Ṣùgbọ́n níjọ́ tí ẹ ti extend sùkúù di aago 3 tí ẹ ti ń jáde ńgbà náà, tó di pé ọmọ tó ṣe extra lesson, nonsense lesson, rubbish lesson, wọ́n sì gbogbo ẹ̀ gbogbo ẹ̀, ọmọ ọmọ bọ̀ ń lé bí aago bíi 4:30. Sẹ́ǹpẹ́lẹ́ kí ọ̀rọ̀ rẹ ti parí báwọn, torí pé gbogbo àsìkò tó dá ọmọ yẹn ti lò. Àwọn ọrùn kan bẹ níbi àárín orí báyìí tó bá ilé dìde ẹ̀kọ́ ò lè wọbẹ̀ mọ́. Sọmọ tó rìn délé tí ń làágùn tetítetí, so lẹ́sọ̀ pé kọ́ lọ lé ike ń bò délé láago 5, so ilé ike rọ̀lẹ́ wa ń parẹ́ díẹ̀ díẹ̀. Ọlọ́ni ẹ̀ ṣé bá ní ọ̀dà ẹ máa kàwé nso, ẹ jẹ́ ń gbálùbáríkà yọkù ń bẹ́ẹ̀. Wọ́n bá gbálùbáríkà yọkù ń bẹ́ẹ̀, kálukú bá kà báwọn èèyàn ṣe ń pọ̀ sí báyìí tí wọ́n kà sí, bẹ́ẹ̀ ni èèyàn mú sí, bẹ́ẹ̀ ni òṣìṣẹ́ sí. Ẹ wá dúró àwọn tí wọ́n fẹ́ tí wọ́n ṣẹ̀sámù tí wọ́n fẹ́ fi gbà sọ́yọ́ state yìí àti Sùwẹ́bù àti Tescom, ẹ wá dúró èèyàn over 70,000, bóyá wọn ó sì lè gbà ju 7,000 àbí 10,000 lọ láti ọdún yìí. Bí wọ́n tún gbé mi jáde lọ́dún tí ń bọ̀, yàá bẹ́ẹ̀ lè lóṣù ṣe pọ̀. So tó ń ti bí Ọlọ́run wáyé àlùbáríkà kó bẹ́ẹ̀ kẹ́ máa ka tí ẹ bá sàwọn gómìnà kan lọ́ṣun nígbà kan àti àwọn gómìnà kan lọ́yọ̀ state yìí tí ẹni à kódà káwọn èèyàn wá kàwé báyìí kí wọ́n mọ̀ rí sẹ́mọ ẹjẹ́ wáṣẹ́ fún wọn. Bí wọ́n ṣe kọ́ àdàlẹ́ àwọn èèyàn lọ́nà ẹ máa sanpọ̀ ẹgbẹ́ títì, wọ́n wá ń fún ₦10,000, wọ́n pè ní yes o, oh yes, nǹkan kan. So láwọn ìlú méjèèjì kọ́nà bá ní ṣe dáadáa fáwọn gómìnà náà.
Kéwùlá ní ẹ̀kẹ́ lẹ́mú wá bú a ní ẹ̀kàwé níwọ̀n ẹ̀sọ́ dìjà àgbọ̀ pẹ́ẹ́tì kàwé àmọ́ kò ṣiṣẹ́.
Àwọn gómìnà yẹn wọ́n ṣe dáadáa torí wọ́n ṣàánú àwọn oníwèé pé ẹsẹ̀ akadúrú ìwé ìkalẹ̀. So ìtẹ́ kálukú fún ọmọ kò lè kí ó nù ọwọ́ á di pé Sátidé Sunday làwọn máa ń lọ ilé kí ó tọ́mọ bá tún ti wá dé àwọn kíláàsì kan, ọba ti dé JS2, wọn ò ní yọ máa ṣe extra coaching Saturday. So torí junior WAEC, tó wá jẹ́ SS2, wọ́n ní torí WAEC tó ń ti bẹ́ẹ̀ ó wá di àrùn mọ́ àrùn mọ́. Ọlọ́ni ẹ mọ́ wọ̀rí, ẹ máa cancel. So tá ẹ jẹ́ àjẹ́ àwa mùsùlùmí, àléébù ní kọ́mọ rí ọmọ kékúra ni kọ́mọ tiẹ̀ kò tiẹ̀ kéwú rárá pé ọmọ rẹ ọmọ kéwu kò gbọdọ̀ mọ̀mọ́ alukur'an kì í ṣe mímọ́ wàhùlà ìkà umuli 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 mufuli wuna, kì í ṣe irú àwọn ntẹ́ fi ń ṣe wàlímà ládùúgbò yẹn o. Ìyún náà tó kó bọ́pọ̀lọpọ̀ o, tẹ́ẹ̀tì rò pé àwọn àfẹ́ ìlíyùn kẹfẹ́ sáré gbó lọ́wọ́ yín ni o.
Torí pé kẹ́ mọ́ bá kókó ládùúgbò, àfa gan tí ń kọ́ ọmọ gan kọ̀mọ́ Kùránì ká wọ́n ṣàmà ìwà tọ́ríkù ọmọ àdúrà máa tọ́rí anájímọ̀ ṣáàgìbùn ṣé bó sì wà bẹ́ẹ̀ nu nkúlù náà fi ṣe ńlá máa lé àfiṣún wálé àǹṣòro lè ń ṣàánú mi máa òlíkà òlíkà ntọ́mọ rẹ náà máa kànú ìkàkùkà ní nǹkan o. So yàrá jẹ̀mí bá ní ṣùlùbí wàtàrà ibi táwọn mọ̀lẹ́kà bá gbọ́ ní téèyàn kàn wọ́n fẹ́ẹ́ lè kó gbanú bóyá pé irú kí lè wà ń kà ìkàkùkà. So kì í ṣe irú àwọn wàlímọ̀ báwọn o, a kọ́ máa ń kí ó tí ó yanjú gidi. So ti bá nílé kí ó tí ó tí ọmọ ò lè ka Kùránì bọ́lọ̀ ń ṣe sọ kalẹ̀ tí ọ̀tọ̀ náà dárìn má sì mọ́ máa lé ọmọ rẹ lọ lé kí ó tó jẹ́ pé òun àtàláǹgbá wọ́n jọ máa léra wọn káàkiri àdúgbò, ọmọ kí ó yọ aláǹgbá ọ̀sá lọ.
Tí ó tọ́ náà dárìn.
So àbá ti ń jógùn ọmọ òun ò lè mọ nǹkan kan o, yóò gùn nígbà tí ó bá fi parí báyìí yóò ti di ẹgbẹ̀jì gidi. So tí ẹ bá ń confam. So irú wọn ó rọrùn fún wọn láti ṣe yahoo náà nítorí káwọn ọmọ yahoo kọ́nù ẹlòmíì mọ́mọ lọ lé kéwú lọ́mọ fi di oníyahoo, torí pé kódà tó fi dórí madrasa tó bá ti rí tọmọ rẹ ti ń di mọtikọlọ tí ń bóra, ọmọ tí ń lọ lé kéwú tí ń bóra bọ̀ díẹ̀díẹ̀ ń ti ń di yahoo nù, irun kún ma lórí ń di yahoo bọ̀ díẹ̀díẹ̀ nù o.
Yẹrẹ o.
Tètè yẹrẹ wo. So mo lọ lé kéwú ọ̀kan o, torí pé bẹ́ẹ̀ náà ni, torí pé yahoo yẹn ọ̀rọ̀ oògùn ṣíṣe ìnà yahoo tuntun wà ní ìsìn kan máa ń gún ọṣẹ nǹkan kan, ó fẹ́ sọ sí owó, ó fẹ́ sí gbá. Àmọ́ ilé kéwú náà ni wọ́n wàá sọ pé àwọn nírú ẹ̀ láwọn ilé kéwú tó yẹ pé àwọn àfa àwọn gan wulẹ̀ tí ń rán wọn lọ́pọ̀lọ́ méje láwọn àyè kan tí wọ́n ti ń mú ọ̀pọ̀lọ́ àyè, tí wọ́n ti ń mú aláǹgbá, tí wọ́n ti ń ti nǹkan bọ̀ lẹ́nu. Ẹ dákun, ṣé ọṣẹ ìyàwó wà lè fáwọn eléyìí láti ṣe? Ẹlòmíì mọ́ máa ń lọ ilé kí àwọn kí ilé kí ó náà sọ àmú lọ bẹ̀rẹ̀ ló tuntun wá kádàwó irú ilé kí ó wo irú àáfàá wo. Níbi ọ̀pọ̀lọpọ̀ òbí ti ṣe mistake inú o tọ́wọ́ á pọ̀, torí bí ó pọ̀ sí gan ọ̀dọ̀ àwọn àáfàá ilé kí ó lọ́wọ́ á pọ̀ sí báyìí,
Àwọn àná ní bàbá
torí pé àwọn náà wà láwọn tí ń bá wọn ṣe, ṣé tí ń bá wọn ṣe ọ̀nà ọmọ kí ó rẹ̀ náà kò ní mọ̀. So a mọ̀ a kọ́ àwọn wa ní alukur'an, wọ́n mọ Kùránì ká, wọ́n lọ lé kí ó tẹ́ ẹ bá lè jẹ́ wọ́n tẹ̀síwájú lẹ́yìn ìgbà tó bá mọ Kùránì, kódà kọ́ ha ẹ.
ìmọ̀ṣẹ́. ومن قرأ القرآن نال كرامة
نال كرامة
وحافظه قد فاز فوزا عظيما.
فوزا عظيما.
Torí pé ibi tá à ń lọ jìnnà, ẹ jẹ́ káwọn ọmọ kéwú ìkéwú wọn ò sọ pé wọ́n má jẹun tí wọ́n jẹ láyé. Sọ ẹ rí ní téèyàn jẹ yẹn kádàrà tó wà nílẹ̀ ní ọ̀nà tó ọ̀yà sí kọ́ ní orí tàmí rẹ̀. Tó bá jẹ́ yí pé àlùbáríkà lọ́wọ́ pọ̀ nbí ìwé bá náà, kọ́ yẹ kí gbogbo kálukú tó kọ̀ mọ́ àlùbáríkà. So tó bá jẹ́ yí pé téèyàn bá ti lọ lé kéwú ni ò ní dáa fún láyé ni, kọ́ yẹ kí gbogbo àwọn tó yà lé kéwú kọ́ dáa fáwọn tí tó dáa fún. Ó fi hàn pé kádàrá ní ibi tó yà sí. Tó yẹ pé kọ́ ọmọ ọlọ́sáré lọ tí kálukú kọ́ ọmọ lọ ìdí iṣẹ́ lágbe ni lógò pa ní fi ń dáa fún ni, wàdúrà àwọn ọmọ tó lọ kọ́ṣẹ́ wẹ́n tó dáa fún bẹ́ẹ̀. Wọ́n tún lẹ́lòmí wà lẹ́nà ní kẹ́kẹ́ kíní kan owó tí wọ́n fi dáhùn lókòwò ti ràn, torí pé kádàrá rẹ̀ ò sí kíní o, kò bá ó sì gbọ́dọ̀ àkọsẹ̀jáyé kankan ò sí. Ẹ̀ láyé jọ àwọn bàbá wa wọ́n lọ́wọ́ àkọsẹ̀jáyé, àkọsẹ̀jáyé kọ̀ àkọwọ́jáyé ni. So kò sáwọn tí ayé wọn rún gbà náà tí wọ́n yẹ̀ wò, àkọsẹ̀jáyé kọ̀. Ẹlòmíì dákó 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 dákó, kódà ẹni tí máyà ń wọ àkọsẹ̀jáyé gan, ṣé òun náà ó lè jẹ́ kó rà àkọsẹ̀jáyé ara rẹ̀ kó á jẹ́ pé nílé ahoro náà ni ó wà jókòó sí tí wọ́n ti máa mú búrẹ́dì ₦200 wá fún gbà náà tí wọ́n máa gbé yẹ̀ wò. Sákọsẹ̀jáyé rí làkọsẹ̀jáyé tiẹ̀ tí wọ́n á dá búrẹ́dì ₦200 jọ fún
Wow.
ibi sórí kádàrà òpin ìgbìyànjú wọn ń pè bẹ́ẹ̀. Ìwọ tó lọ ń bá ní kádàrà rẹ wà máa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Èyí tí ó rí pé kò tí Ọlọ́run kò sọ́ga kádàrà rẹ tó ju pé kọ́ lọ́ọ́ kọ́ sí ọ mùsùlùmí lọ. Ọlọ́run ti kádàrà oríire rù ọ́nù. Tó bá ti kọ́kọ́ jẹ́ mùsùlùmí, kádàrà rẹ ti kọ́kọ́ wà fún ọ. Ìmórí jẹ ìrì jẹ ìjọ kèyí ó kó láyé òun. Ntí ò gbọ́dọ̀ bọ̀ mọ́yàn lọ́wọ́ òun nìyàn. So ntọ́ bá wá dù inú ayé ntí ọba bọ́ sí gbà pé kádàrà rẹ ni ò sí ń bẹ́ẹ̀, kò sí ní tó lè fà wá bọ̀. Ẹ̀jẹ̀ akọ̀mọ̀ wà lẹ́kọ̀ọ́ alukur'an. Torí bí Kùránì yẹn tó mọ́ bá lọ ilé ike tó jẹ́ ilé ike ó gidi, ilé ike tí wọ́n kọ́ yẹn ní àkídà, tí wọ́n kọ́ yẹn ní mọ́lọ́run lọ́kan, odò ayé ìyàwó ò ní gbé lọ o. Torí pé ilé ike wọn kọ̀ bóògùn bẹ́ẹ̀, wọ́n ti jẹ́ kó yé pẹ́ bọ ni. Tọ́lọ́run ti sọ fún ànàbí pé la in àṣírọ́kítà tọ́lẹ̀ kan dà á pè ní pé yahoo ni, oògùn ni, ẹbọ ni.
ليحبطن عملك.
Tó ọba ilé múrogún kọ̀ mọ́ lọ́n, Ọlọ́run la yahbatanna amaluka, gbogbo iṣẹ́ rẹ tó ṣe, ájì ni o, ìrun tó kí ni o, níjọba ti lè gbégbá rẹ̀ báyìí, Ó ti lọ́nu, ó ti bàjẹ́ nù. Àwa àjẹkọ́ ọmọ wa ó kéwú, ẹ náwó sí di kéwú. Tẹ́ ẹ bá fẹ́ kí ọmọ yín náà jákùn bí yahoo, ẹ kọ́ wọn lẹ́kọ̀ọ́ bẹ́ẹ̀ ṣe ń náwó sí di ìwé, ẹ ná sí di kéwú, ẹ tọ́jú àwọn àfà. Ẹ kàn ń sọ pé wọ́n lọ ń gọ́dẹ̀ yín bí wàlímọ̀ ní ta ni ń tọ́jú àwọn àfà inú tó kírètì pọ́blẹ́mù nu. Ẹ̀ ń wò wọ́n ràn ní nà. Ẹ ọmọ máa gbé aṣọ ọ̀tọ̀, aṣọ kínní kan tó ti ṣe gáàsì, yóò máa gbé lọ ilé kéwú, yóò wọ bàtà búlù sẹ́gbẹ́ ọ̀tún, bàtà rẹ́ẹ̀dì sẹ́gbẹ́ òsì, pé ẹ múra dáadáa fún kò ní dàbí àwọn yóò rí jìnnìrọ bí ilé bí kíní náà olóúnjẹ ó lè ní ọlọ́wọ́ ṣòkòtò kan tó ti rí bákan nǹkan ìmọ̀ náà ṣebí ilé ké ó ní ń lọ. Ẹ máa gbọ́ tọ́lọ́n lẹ mú bá ṣebí ilé ké ọlọ́ni ẹ máa mú bá wọn. Ẹ̀yin àfáà mi náà wọ́n á ń pọ̀ káàkiri àdúgbò, ìwọ màlímù tó ń kọ́ máa ń káàkiri àdúgbò kí àfáà ẹ wá gbàdúrà láì ké gbọ́rọ̀, ìwọ náà wá mẹ́gba, ó di wàì, ó di wàì, àwọn ọmọ ọ̀sà lọ bá wọn. Ẹni tí ń lù wọn ò ní nífẹ̀ẹ́ rẹ̀. Ọ wàá sọ fún ìyá rẹ̀ pé ìyá Abdullahi, bó o ṣe múra fún láàárọ̀ tó fi lọ sùkúù, tó fún bóbò, tó fún gbogbo ẹ̀, tó fún nígbà, tó fún láwo, tó rọ bisikíìtì sí lápò, tó rọ gbá sí lápò, bẹ́ẹ̀ náà ni ẹ ṣe mú òun èé kì í ṣẹgbẹ́ náà fi ń gbé ọmọ lọ lé kéwú. Nǹkan kan lẹ fi tírẹ̀nì láàárọ̀ tí fi ń juwọ́ sí mọ́mì kè báyìí báyìí. So bó ṣe sunkún ẹjọ́ wọ́ra yín débẹ̀, ìwọ lọ́wọ́ lọ sùkúù, tíṣà sùkúù kọ̀ lọ́wọ́ awọ, ó ṣe ajẹ́ pé àfààní ọwọ́ àjẹ́ tírélà tí ọmọ wa wọ́ ọmọ tó takú. Àbẹ̀wò ni máa ń gbé àwọn ọkọ̀ tó bá takú náà bíi janwe tí ń wọ́ kínní. Ẹ wá sọ àwọn àfáà di janwe tí ọmọ wa wọ́ ọmọ tó takú tí ọ̀lọ́ lè ké tíṣà ò lè wá mú. Ẹ wá sí gbogbo ẹ̀, kò sẹ́ni ẹ̀ka tó wò pé ta ní skul tí ọ̀dà rárá tó jẹ́ sùkú àdúgbò, wọ́n san 10,000 naira fáwọn ọmọ nọ́ọ̀sì ní táàmù kan. Ilé ike wo ní ẹ ti ń lẹ́sàn 10,000 naira fún ọmọ yín bẹ́ẹ̀? Àwọn tí ọba yín kọ ní tàlìkì àmọ́ ẹ̀ náwó bẹ́ẹ̀, ẹ wá lọ́nà náà ní máa wò yín ran. So ẹ náwó gidi fáwọn àfa, àwọn náà ó lè sòtọ̀rọ̀, wọ́n gbádùn, wọ́n mọ̀ pé kéwú ìjókòó kọ́ máa ń kéwú gan oríire ni. Táwọn àfa yẹn bá ti rí báwọn náà rí, wọn ò ní máa parọ́ fún yín pé ibi tó fẹ́ dé kò gbọ́dọ̀ sí kéwú ká o, tó bá sì ká yọ ya wèrè o. Wọn àkódi yín bá kálukú náà máa náwó, wọn àdẹ̀yìn òbí láàmú, ẹ dúró nọ́ọ̀rùn, ọ̀yá ẹ máa ṣàdúrà, ẹ máa ṣàdúrà, kọ́ má sì ká, kọ́ má sì ká, kò sí kéwú kankan téèyàn sì ká téèyàn ya wèrè inú Kùránì, kò sí. Wàláhì bàbá ńlá owó táwọn àfa nídìí ni, wàláhì kò sí. Ẹ bá sì ká yọ, kódà àtúrẹ́rìí pé tí ń kọ lọ́wọ́ gan tí bá tún ń sì ká ládàá rẹ̀ ó tó pọ̀, torí pé ń ní rẹ̀ la láti lè mọ̀. Tábà wa ń kọ́ ọmọ bá ní Kùránì tá a náwó sí, tá a jọmọ wa, tá a kọ́kọ́ jẹ́ pé ní tí ó kọ́kọ́ há sórí, kódà ọ̀nà rẹ̀ lè jìn ní. Ẹ̀yin ẹjẹ́ kọ́kọ́ gbọ́ Al-Kùránì yé, kọ́ gbọ́ yé, kọ́ há lọ́dọ̀ àfáà gidi, gbogbo tí ọmọ sí ń gbèsè ayé rẹ̀ ọ̀rọ̀rùn. Ní tí ẹ kọ́kọ́ jọmọ yóò fi pilẹ̀ nu, tẹ́ àwọn ẹ̀kọ́ ọmọ yàyàwó gbogbo kàkàrírí ayé tẹ̀ ń lé káàkiri ẹ tanra yín ni, kálukú kọ́ ní ti ń tọ́ ọpìn yìí ni, wọn náà máa wò lọ. Tẹ́ ẹ bá ti wá ń kọ́ báwọn, ọwọ́ á ku tàdí ìbùhù. Ọ̀tọ̀ ní kéw, ọ̀tọ̀ ní adab, ọ̀tọ̀ ní knowledge, ọ̀tọ̀ ní moral. Tàdí ìbùhù á wà máa kó àwọn ọmọ wa ní moral. Àwọn àáfàá tí ọmọ ń lọ lé kí lọ́dọ̀ wọn, wọ́n máa kọ́ ní moral. Báwọn ṣe ń kọ́, ẹ wà máa compliment effort àwọn àáfàá yẹn, ẹ̀yin òbí náà ní àwọn moral ti ọ̀dọ̀ títí wa. Léyìí tẹ́sí ọ̀tako àti ntẹ́sì gbé wá, gbogbo ntàtì ẹ̀ lògán tó jẹ́ tọ̀dọ̀ wa náà yín bẹ́nu tẹ̀sìn. Ntẹ́sí ọ̀bà gbé wa nǹkan dáa nínú ọ̀dọ̀ tiwa. Gbogbo ẹ̀ pátá ní bẹ́nu ẹ̀sìn, àfi tó ọ̀bà mọ nǹkan lókù. Wàláì, gbogbo ẹ̀kọ́ yẹn pátá ní bẹ́nu Islam. Ọ̀tọ̀ ni moral, ọ̀tọ̀ ni knowledge. Imam Malik, Imam sọ fún àwọn akéwò tí ń kọ́ yí pé inna ahadakum ìlà adabin hasanin, ẹnì kọ̀ọ̀kan yín kẹ́ ẹ lọ ní moral tó dáa, ẹ̀kọ́ yáàyì, ẹ̀kọ́ àwùjọ téèyàn máa ń lò, n tó lò fàgbàlagbà, n tó lò fẹ́ ń tẹ́ ẹjọ́ jẹ́gbẹ́, téèyàn sọ pé tá a bá wà láwùjọ, òbí ọkọ ọmọ ni òbí tí ó wà kọ́ ọmọ gangan dà sọmọ tó gboyún tó ń gan lẹ́kọ̀ọ́ ẹ̀ ń tọ́ wọn máa tọ́ lọ́wọ́ tó náà ń tọ́ yẹn. Ẹ̀kọ́ pé tágbàlagbà bá wà níbì kan, ọmọ èké ọ̀ ìkọ́kọ́ sọ̀rọ̀, tọba arágbàlagbà ò ní náwó sí i. Kì í ṣèdọ̀bálẹ̀ ní ẹ̀kọ́, kì í sì ṣèkúnlẹ̀. Ó yẹn tẹ̀rọ pé ní ẹ̀kọ́ àìmọye tó lọ da fámílì àwòsí wọn lútọ́ kọ́ dọ̀bálẹ̀ fún mágàjì pé ẹ̀rà sà, ó sì dọ̀bálẹ̀ gbalaja, bàbá ní kárí lẹ́ ọ̀kárí àdìo, nǹkan kan sáà kì í má tó gbórí kó ní ẹ̀yin mọ́ wá rí o. Ṣe mọ̀ pé Ọlọ́run kàn ṣe ní mágàjì fún wa ni? Àdánwò ní ta bá ń rí yín pé irú ilẹ̀ jẹ́ mágàjì, bó sì bẹ̀rẹ̀ ọ̀rọ̀, ó sì dọ̀bálẹ̀. Àbáwá wò kí àbí mi kọ́ lọ́n bá wí ní ẹ̀yin náà ni. Kódà mo ti sáyó kí n tó wá bí yọ ẹ jẹ ìyá ní òní ìdíbi pé gbogbo ilé abatí ẹlẹ́ ti tà tán, ó sì dọ̀bálẹ̀. Ṣé àpọ́nlẹ́nu tínú àbá ti dùn pé èèyàn dùn wá látẹ̀kọ̀.
Ńgbà ọ̀rọ̀ fádùn bàbá tó fún gbàjú méjì, àwọn bàbá fìdí lélẹ̀ báyìí ní arágbó léyà láìsí léyà kọ̀la, àwọn ìfọ̀jú, àwọn bọ́jú oró. So ó sì dọ̀bálẹ̀. So ló jẹ́ pé tí ẹ ń pè ní adab, tí ẹ ń pè ní kì í ṣe ìdọ̀bálẹ̀, kì í ṣe kúnlẹ̀. Ìwọ tó límìtì ẹ̀sìn bíi pé àwọn ọmọ tó lẹ́kọ̀ọ́ nù, ẹ̀rọ ọmọ tí ń kúnlẹ̀ fún ìyá rẹ̀ tí ń bú ìyá rẹ̀, ẹ̀rọ ọmọ tí ń dọ̀bálẹ̀ fún ìyá rẹ̀, ìdọ̀bálẹ̀ kọ́ ni. Àwọn ẹ̀kọ́ kan bẹ tí Islam kọ́ wa tó yẹ pé ọ̀rọ̀ ọmọ padà débẹ̀ lọ́jọ́ iwájú. Bó bá fẹ́ bó bí ẹ sọ̀rọ̀, bó ló sì máa bá sọ̀rọ̀, bó bá fẹ́ ṣe gbá, bó ló ti ṣe ọ̀rẹ́ ọkọ síyàwó, gbogbo ẹ̀ pátá kò sí ní tí Islam ọkọ wa. Á wà kọ́ àwọn ọmọ wa ní mọ́ra tó ọba wà láwùjọ tẹ́ ẹ fẹ́ jẹun, bó ló ti ṣe, tẹ́nìkan bá mú nǹkan lọ́wọ́, èyí èèwò. Gbogbo àwọn ẹ̀kọ́ yẹn, ọ̀rẹ́ bàbá ẹni mọ́ máa pè ní, torí pé àwọn bàbá rẹ ti ń pè ní bàbá Ibrahimu, ìwọ náà wà rọ̀ dára pé bàbá Ibrahimu èsì ìṣẹ́gbẹ́ rẹ. So ẹ rí i pé tí a fi kọ́ wa ní dádì wa, ìyá mi rẹ, bá mi rẹ, mọ́mí wa àgbà, mọ́mí wa kéke, gbogbo àwọn ẹ̀kọ́ tí ń kó láwùjọ.
Bá mi rẹ̀.
So gbogbo àwọn ọ̀nkú dádì máa ṣe bí ìyá, máa ṣe bí bèbí òǹkè dádì.
Àwọn kò ti bàjẹ́. Àwọn kò
Ọkọ̀ ọmọ ní múra tí ọmọ láwọn múra Yorùbá gidi tí Islam ọ̀tako adabu nìyẹn. Bí yẹn bá rà gbàlagbà, èèyàn máa ń gbẹrù lọ́wọ́ àgbàlagbà ni. Téèyàn bá débì kẹ, èèyàn ó kíyàn ni. So gbogbo àwọn nǹkan yẹn á kọ́ àwọn ọmọ wa. Ntí à ń kọ́ wọn lé kí ó ń lọ, àwa náà àwọn òbí ọ̀wá ṣe bẹ́ẹ̀. Ṣé wàá rí tí wàá máa ń jọ́ ọmọ lẹ́kọ̀ọ́ àti ẹ̀kọ́ kí ó tá a fẹ́ kọ́ àti múra ń gbà míì, gbogbo nǹkan táwọn ilé education bíi sẹ̀wọ̀n Tóyìn bá ṣe education, wọ́n sọ pé kó yọ ẹgbàá kù ń bẹ, but àwọn náà sọ pé kéèyàn yọ tán o, torí pé wà nínú kí lorúkọ rẹ̀ wọ́n yí pé principal, ẹni tí student bá ṣẹ̀, ẹni yẹn kọ́ ni kó fìyà jẹ student, yóò wá lọ bá principal, torí pé ọmọ yìí pé àsìkò òbínú kọ́ mọ́ lọ lu ọmọ ṣe léṣe, torí pé ọmọ yẹn ti ṣẹ̀, yóò wá lọ bá principal. Principal ni ó wá kọ lẹ́tà sẹ́yìn pé ẹwà ẹwùgbà tí ń lọ kó tó débẹ̀, sẹ́yìn pé ìbínú ò ti máa lọlẹ̀ díẹ̀. Principal wá kọ lẹ́tà pé Mr. Lágbájá kó fún ọmọ ẹ̀ ní ẹgbàá mẹ́ta n tó fẹ́ẹ́ kíní sọ gangan nu education.
education.
So kọ́mọ jẹ́ pé tíṣà tọmọ yẹn ṣẹ̀ yóò wà fíbínú ó di gbàgbà ìgbùgbù ẹgbọ́ lọ́ba lójú, ṣùgbọ́n ẹni tí ó ṣẹ̀ yóò wà nà pé a gbọ́dọ̀ gbé kalẹ̀ pé ọmọ tó bá ṣe báyìí iye ẹgbẹ́ báyìí ni ó jẹ. Ẹni tó bá ní ẹni sẹ́ rí Áfíríkà, àwọn aráàlú èbó lélẹ̀ bá wí sẹ́ rí àwọn ọmọ wa, èèyàn gbọ́dọ̀ fẹ́ gbà kọ́ wọn ẹgbà ní máa ń jẹ́ kinní kan. Irọ́ nìyí o, irọ́ white. Ẹgbà wà nù tẹ́ fi kọ́ ọmọ lẹ́kọ̀ọ́ tí ó bá yọ hadithi wáyé lórí ẹ̀. Anabi sallallahu alayhi wa sallam, anabi wọ́n ní anabi sallá alaku saut haisu yarahu ahlul bait aliku, anabi sọ pé aliku asaut, ẹ fi ẹgbà kọ́ ilé báyìí, haisu yarahu ahlul bait, níbi táwọn ọmọ ò ti máa rí lọ́ọ̀kan pé òun ni mo fi kọ́ tó ti báyìí.
Láti gbóòórùn ẹ̀.
Anabi ní fa innahu, torí kẹ́sì bá adabu lahum, ntí ọmọ kọ́ ọ lẹ́kọ̀ọ́ nu pé tóun bá miss ntí mo ní alẹ́ tó bá sọ ti rí ẹgbà ọjẹ́ mẹ́ta tó dáa. Sọtánà mi bá sọ pé orí ntí ọ̀nù tí ó kọ́ wọn lẹ́kọ̀ọ́ lọ́wọ́, ìjọba kan èyìnbó kan ò lè gbé wa kó ní kò sí inú ọ̀rọ̀ education, wàhálà àti lóyìnbó nù ọwọ́ à ń bẹ̀ àlùpàmọ́kù ni ọ̀dá ni bíi mẹ́rin pàpàì fàì fàì, so oníye kì í kàn ṣe pé wo ọjẹ́ bàbá ńlá ìyá lónìí, ọ̀yá wọn wọ̀ ọ̀yá nálẹ̀ ẹ̀kọ́ dami sí la àwọn ìyá burúkú nù, child abuse nìyún. Ṣùgbọ́n bíi mẹ́ta méjì pàápàá ẹ̀ríkẹ́ àwọn ilé ìbò Ghana tí wọ́n náà ẹ̀ríkẹ́ bíi gàtúgàtú náà wọ́n máa ń ṣe. So àti àbá àti àwọn àjọ máa ṣe bíi kínní dárí rárá.
Jáde gbólóhùn.
Ànábì sọ fún ẹ̀sìn tí wàá nu torí ibi tẹ́yìn ń gbélé fi ń wò bá ọ̀fẹ́ gba kọ́ báyìí sórí àfààní la tazana nà.
Sallallahu alaihi wasallam. La tazananna ala shibyani duribu.
Ìwọ òbí má banújẹ́ tí ẹ bá bọ́ ọjọ́ máa rẹ̀ ń pa tí a lórí ikọ́ ọmọ kí ó àbí lórí ikọ́ lẹ́kọ̀ọ́ táwọn àáfàá gidi ń kọ́ ọmọ tó ti yé báyìí, kìí ṣe ẹgbà àránú ẹgbà ànàkúndórógbó kí o gbọ́ ọrùn ọ̀yá o fún mẹ́rin five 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 má ṣe bá a mọ́. So má banújẹ́ lórí pé wọ́n bá ń na mọ́ ìyá lọ mẹ́lòmíì tí fi ń kábàámọ̀ lónìí tí ò lè faradà lé kí ó lọ́wọ́ adábàámọ̀ fún yìí.
فالدرب يبرى ويبقى العلم والأدب.
والأدب.
Àáfàá níjẹ́ ń sọ fún ọ, ojú ibi tí wọ́n ti náà yọ lọlẹ̀, Yọ bóbó yọ san. Ṣùgbọ́n ìmọ̀ tí a fẹ́ kọ́ mọ̀ tí a fi nà nígbà tí ìbá ṣe ṣàbòsí, a ní ọ̀hán nǹkan ọ̀hán ọyẹ ẹ̀fún lẹ́gbàá mẹ́ta five five máa ha ọ, yóò fò òkè ìtọ́lẹ̀ jáde, ọ̀yà lọ ha. Tó bá ti wá ha ìmọ̀ tó ha ọ sọ pé ní ọmọ ṣẹ́kù ojú ẹgbà yẹn ọlọ́njọ́ kan, ṣùgbọ́n ó ti há kéwú, ó ti lẹ́kọ̀ọ́ rẹ̀ pé ṣé mo ní ọmọ fowó sì jẹ mọ́ five five, so mo ti sọ fún ọ five five, kò ní fowó sì jẹun. Ọmọ tẹ́ ẹ ti kọ́, ọmọ tẹ́ ẹ ti kọ́ yí pé èṣù náà ni máa ń fọwọ́ sí jẹun, tí ó bá ṣe yahoo, ibi ọwọ́ òsì náà wọ́n ti ní ó gbégbá tí ẹ ń ṣe ọṣẹ yahoo tí ẹ ń ṣe ká náà wọ́n ti kọ́ wa pé yóò ti mọ̀ pé gbogbo nǹkan èṣù òsì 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 ni. Àbá ní ẹgbọ́ kò ojú oró ẹgba yóò gbẹ yóò san, ṣùgbọ́n ìmọ̀ tí ẹ ń nà sí yẹn yóò máa ṣẹ́kù lọ gbére. Àtẹ̀kọ́.
Fàdárìbù yanfa'u wal-ilmu yarfa'u.
Táwa náà bá ara àwọn èèyàn tí a náà wà dáadáa, ṣe rò pé a lè rọ̀ bá ní kọmọ yìí sí tá a bá kẹnu bọ̀tán míì. So àwọn ẹgbà àjẹkúdórógbó, ẹgbà téèyàn jẹ lẹ́yìn ìgbà téèyàn ṣe àwọn arún kan sórí tí àwọn afáwa Muhammadu iná ilẹ̀ wa ní ilé rọ̀jò. So kì í ṣe pé dandan nìyẹn náà, kì í ṣe pé ojúbọ̀rọ̀ náà ni a fi gbọmọ lọ́wọ́ èkùrọ́. So ṣùgbọ́n jẹ́nà gbogbo ìyanu ti lọ, kódà àwọn tó náà wà lónìí, ẹlòmíì ti ń lo ẹ fún anú wọn, tẹlòmíì ti ẹlòmíì ti ń lo ẹ tẹ́ pé wọn ká ṣe Sulaiman kìíní ká táwọn ká ṣe Sulaiman bíi bó nígbà tẹ́ ń náwó ẹ̀ olúwa o. So tó ń ti bẹ́ẹ̀, Ọlọ́run sì bàlùbáríkà sí kéwú. Wàláhì sórí gbogbo ìyá tó ọ̀fẹ́ kọ́ bọ̀ rẹ ọjẹ́, ọkàn fẹ́ bọjọ́ ọ̀la rẹ̀ jẹ́ ni. Sórí láti ìpìlẹ̀ ló jẹ́ pé ẹgbà àlùbáríkà ni. Ẹgbà tí wọ́n bá nà máa ń lè kí ó tí èyí ṣe ti náà àbòsí, ẹgbà àlùbáríkà ni. Òórí ni ẹgbà àtiwé. Yorùbá ẹ kárí láì, mo lẹ́kẹ̀ àwọn Yorùbá fún kankan. Wọ́n ti máa ń dá wákàtí pẹ́ lórin, kì í ṣe wákàkà tó ṣe o. Wọn ò ní máa gbọ́n tí wọ́n dá fún ti kéwo tó fi mọ̀ pé ẹgbẹ́ wọ́n dá wákà fún kéwó, wọ́n dá wákà fún ìwé lọ́tọ̀. Wọ́n ní tíṣà tó ṣẹ̀ṣẹ̀ dé láti ìlú òyìnbó, ọ̀nà mi kò dùn mí ṣùgbọ́n kò ní sáǹfààní. Mọ̀ wí wọ́n lọ́nà àwọn kò dùn àwọn ṣùgbọ́n kò ní sáǹfààní. Mọ̀ wò ọmọ sùkúù wá gbé olùkọ́ rẹ̀ sí ẹ́ èpè. Wá wo tàwọn ọmọlẹ́kẹ́ tí ń nà wọ́n mọ̀ ní Tàórẹ́tà àti Mùsá.
Ilé kéwú àfáwà kò máa ní ìbàjẹ́.
Mo fẹ́ gbé láti ìpìlẹ̀ tẹ́lẹ̀ ní ṣùgbọ́n gbé láti ibẹ̀ náà.
Àwọn tá a wà níbẹ̀ kíkú máa pa wá, kárùn máa
Kíkú máa pa wá o, kárùn máa ṣe wá.
Ká sì máa jẹ gbádùn títí ayé.
Nasiru minallahi
Wàfátìhùn kọ̀ríbù.
Wabashiri muminina aláwò bashiri àfáwà.
Ṣètìlí ẹ̀yin gan ọ̀nà tí máa ń tá a máa tí a máa ń kọ́ ni pé Tàórẹ́tà àti Mùsá.
Ìbáṣepá ikú láyé o, àbàbà Muhammadu, àbàbà Muhammada, ọ̀kẹ́ mẹ́fà lẹ́gbàjì, àwa ò bá kan láyé mọ́. Tàórẹ́tà tí Mùsá, Ìnjílà tí Ìsá, Zabura fún Dáúdà, Alukúránù fọ́nṣẹ́ ńlá.
Máa gbọ́ Tàórẹ́tà tí Mùsá, Ìnjílà tí Ìsá, Sábúrà tó wọ́n ní àlùfáà tó kan yìí òun ní ń kọ́ wa ní kéwú, bí ṣe ń kọ́ wa ní kéwú tó bẹ́ẹ̀ ní ń já wa lọ́rẹ́ tó, bí ti ń já wa lọ́rẹ́ tó bẹ́ẹ̀ ní ń kọ́ wa ní kéwú tó, àlìjẹ́nà nílé rẹ̀ bọ́lọ̀ ń fẹ́ kò ní. Mo fẹ́ rántí bá ṣe máa ń gbèdé ńgbà náà ni bọ́lọ̀ ń fẹ́ kò ní wọ́ náà o, àlìjẹ́nà. Wọ́n ní bí ṣe ń kọ́ wa ní kéwú tó bẹ́ẹ̀ ní ń já wa lọ́rẹ́ tó, bí ṣe ń já wa lọ́rẹ́ tó bẹ́ẹ̀ ní ń kọ́ wa ní kéwú tó, àlìjẹ́nà nílé rẹ̀ ládùúrọ̀ rẹ̀ bọ́lọ̀ ń fẹ́ kò ní wọ́ náà. Wàlẹ́ òní tá a fi máa ń gbèǹde nu ẹ̀yọ́ nílé kéwú pé àlùfáà tó kan yín ìmáàmù ló ṣáájú o, dáadáa ni ló tẹ̀lé, àlùfáà tó kan yín òun ló ń kọ́ wa ní kéwú, bí ṣe ń kọ́ wa ní kéwú tó bẹ́ẹ̀ ní já wa lọ́rẹ́ tó, bí ṣe ń já wa lọ́rẹ́ tó bẹ́ẹ̀ ní ń kọ́
wa lọ́gbọ́n tó,
àlìjẹ́nà nílé rẹ̀.
Bọ́lọ̀ ń fẹ́ kò ní wọ́n náà.
Sọ̀rọ̀ wọ́n ní bọ́lọ̀ ń fẹ́ ẹnìkan sọ yìí pé tíṣà tó ẹsẹ̀ dé láti ìlú òyìnbó ọ̀nà mi kò ó tún ní kò dùn ọ̀nà ìwàlẹ̀ ẹ̀yàn lọ́wọ́ sùkúù wọ́n ní ọ̀nà àwọn kò dá wọn ṣùgbọ́n kò tó wá ní sáǹfààní.
Àmọ́ kí tó wá ń ṣàdúrà àfáà tiwọn, ó fi hàn yìí pé wà dọ́rìbù yúbúrọ́.
Wàdọ́rìbù yúbúrọ́ wàyábùkọ̀ ilmu wal adabu. Fàdọ́rìbù yúbúrọ́.
Torí tí wàá torí ọ̀nà rẹ̀ náà mọ́ ìmọ̀ àtẹ̀kọ́ yẹn yóò wá máa wà. Ọmọ mi téèyàn bá rí báyìí ká ọmọ yìí lẹ́kọ̀ọ́ lẹ́kọ̀ọ́ yáyọ lẹ́kọ̀ọ́ àwùjọ, ìjọbi nǹkan ọmọ lẹ́kọ̀ọ́ àwùjọ, bó ni ó ṣe jáde tíjí ayé ìyàwó ò ní gbé lọ. Ṣé ẹ̀kọ́ lẹ́kọ̀ọ́? Ṣé ẹ̀kọ́ lẹ́kọ̀ọ́ múra? Ṣé ẹ̀kọ́ lẹ́kọ̀ọ́ àdúgbò?
Fàdọ́rìbù yanfa'uhu wal ilmu yarfa'uhu.
Àfáàní fọ̀dọ́rìbù sórí yẹ̀ tí wọ́n bá nàmọ́ tẹ́ ẹ̀fẹ̀ kọ́ mọ́ jìyà bí ẹ̀kọ́ yànfà òhù òní ọ̀padà sí láǹfààní lọ́la, yóò máa dúpẹ́ ní àwọn dúpẹ́ lọ́wọ́ àwọn àfáà wa. Àtò máa rí ẹ báyìí, àtò ṣe kò náà ké àwọn àfáà wa tí wọ́n kọ́ àní. Kódà inú wa tó máa dùn pé kẹ́ ẹ máa wò kì í ṣe kí ẹ kọ́ aláṣọ wọn nà wá. Àtò sọ àbá ń sèǹdà wá sọ pé kì í ṣe kí ẹ kọ́ aláṣọ wọn nà tó dà àmọ̀ pé nínà yẹn ìsábòsí fàdọ́rìbù yẹn fa òhù.
Fàdọ́rìbù yanfa'uhu wal ilmu yarfa'uhu.
Ìnà yẹn yóò ṣe wọ́n láǹfààní. Ṣé ẹ wá rí ìmọ̀ tí a kọ́ tí a fi jẹgba lé lórí wọn, ìní ọ̀wà gbé wọn ga.
Lọ́lá lè mọ̀ khafatu ma katabu wa ma qara'u.
Tó bá jẹ́ pé ìpayà ké bóra máa ṣe àríwá yìí, wọn àwọn ọmọ yẹn ọba tí lè ka nǹkan kan tí ẹ bá ń bẹ̀rù kẹsà mọ́jà náà wọn ò ní kọ́ wọn ní nǹkan, wọn ò ní rí nǹkan kọ́. Àwọn ọmọ yẹn tí ẹ bá ń bẹ̀rù lé wọn lórí pé ẹ fi lẹ o, àwọn ọmọ ò ní lè dá nǹkan kan, á ní yanjú bá a ṣe yanjú àní láyà. Oore ní a ṣe wà láfi ń sọ yí pé àlìjánnà nílé rẹ̀ bọ́lọ̀ ń fẹ́ kò ní wọ̀ ná.
Lọ́lá límọ̀ álímọ̀ kánà náà sùkúlù mú.
Tí ẹ bá ṣe àwọn olùkọ́ni, tí ẹ bá ṣe àwọn àfáà ni, gbogbo ayé pátá bó la bá ṣe rí. A kàn dàbí ẹranko ni, a jẹ ẹranko ni. Sẹ́wọ̀n kẹ́ranko kò sí mọ̀ fún, kò sẹ́kọ̀ọ́ fún, ó lè máa jẹun rìn. Inú ilé kí wọ́n ti kọ́ pé ìyè jàjẹ rìn. Káyọ̀ pé wọ́n ní ìmọ̀ ń jẹ́yàn gbàgbé mímọ̀. Ẹ lọ kọ́ àwọn ẹ̀kọ́ yáyọ̀ lọ́dọ̀ àwọn àfáà. So wọ́n sọ fún ọ ló jẹ́ pé sórí kéèyàn ò kéwu lọ́dọ̀ àwọn àgbàlagbà, a máa ṣe èèyàn láǹfààní. Tọ́ ọ bó ọmọ akéwù ọ gbọ́dọ̀ rìn ṣáájú àfáà rẹ tẹ́ bá jọ ń lọ, ọ wà lẹ́yìn. Gbogbo àwọn ẹ̀kọ́ yẹn ẹ ó gbẹrù lọ́wọ́ èèyàn, ó sì gbẹ gbogbo àwọn ẹ̀kọ́ yáyì, ọ̀rọ̀ àfáà tí ń bọ̀, ọba gbàgé, ó gbé lọ, ó tún wá dúró tí ó fi tọ́lẹ̀tì tán, ó tún gbàgé òun padà. Irú rẹ̀ ọwọ́ barakallahu fik ọ̀kárìláì. Tọ́mọ bá ń ṣe ẹ̀kọ́ yáyì báwọn àwọn adab tí ń wù fún àgbàlagbà láwọn ẹ̀kọ́ yáyì, àwọn àpọ́nlé àdúrà tí wọ́n bá ń ṣe wọn, gbogbo barakallahu fik ó làlúbàríkà 1 + 1 ní padà máa ń di 1 million. Tí wọ́n bá ń hàdí ẹ lọ 1 + 1 + 1 + 1 òní wọ́n ṣe barakallahu fik. Ń ló jẹ́ kí àwọn Abdullahi ibn Abbas kí wọ́n dẹ́ntọ́ yẹn yọ, káwọn Abdullahi ibn Mas'ud wọ́n bá nàbí gba àgè náà ni. Lànàbí wò pé ta lọ́kọ̀ ọmọ kékeré lẹ́kọ̀ọ́, ànàbí sì dì ma, ànàbí yẹn ní Allahumma faqihu fi din wa allimhu ta'wil. Ah, ó tún gbàgé tó o tún dúró, Ọlọ́run bá ń jẹ́ ọmọ kéwú, bá ń kọ́ nímọ̀ tafsir. Ẹ̀kọ́ yáyì á kọ́ àwọn ọmọ wa ní adab. Òbí tí ó wà kọ́mọdà ó ti dìdààmú àdúgbò. Wàhálà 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 wàhálà, ṣé wàhálà wàhálà lọ́kọ̀ ọmọ sórí pé èso òbí rẹ̀ ọwọ́ lọ́mọ padà sí yahoo.
Kàmá yakunu murabbi jà fi masali.
Àbí ìyá tó ti jí lọ ń dàjí, ó ti jí lọ ọmọgọ́ ọ̀dàmọ̀ kò bó ló ṣe ṣe. Bàbá ti jí jáde, ọmọ ti jí jáde, wọ́n á ń fọmọ́ rédè káàkiri. Ẹ̀kọ́ dàbò ní ó sì ṣẹlẹ̀. Iṣẹ́ obìnrin gẹ́gẹ́ tọ́lọ́ ń bá bless ọkùnrin, ó yẹ ká máa sálárì fún wọn ni. Iṣẹ́ wọn gan ni wọ́n mójútó ọmọ inú ilé jù. Ṣùgbọ́n gbogbo tó yẹ ká fi lọ́lọ́lẹ̀ ti gbà tán, ẹ̀yin lẹ́ lu oògùn pápá lẹ́lọ́jẹ́ lágbé nípa àwọn ọkùnrin lẹ́ẹ̀ká máa tarú, àwọn lẹ́ẹ̀ká máa tata. Gbogbo àwọn ọ̀yà tó yẹ kó tó bá dúró lọ́wọ́ wa, àmọ́ tá a fi ṣe. Ẹ̀yin lẹ́ wá gba gbogbo ọjà, ẹ̀yin lẹ́ ń ta sọ, lẹ́ ń ta lùbọ́sà, lẹ́ ń ta gbogbo ẹ̀. Ọkùnrin òun á rìn káàkiri, ń wóbìnrin tí wọ́n máa dáná fún. Ṣe rí nǹkan? Àwọn tó yẹ kí tó bá ti ró lọ́nà sí, wọ́n lè máa tójú bọlé pé kí ayé ọmọ mú un, kí kìíní ọmọ ṣe. Ọkùnrin wo lẹ́nìkan kẹsàrí pàdé tí ìbá ti pa àwọn ọkùnrin kọ̀ọ̀kan tó bá kàn jẹ́ pé làákà wọn ti dorí kodò díẹ̀. So ọkùnrin wo lẹ́nìkan pàdé tí ó sọ pé Ọlọ́run rán mi sí ọ, yóò sọ fún ọ pé wọ́n sọ fún ọ pé èmi ò lè pàdé rẹ̀, sọ fún pé mo bá rò ń gangan. Bọ̀tì ẹ̀yin ní ìsìtẹ́ bá ti ju àwọn àdúrà kọ̀ǹgbẹ̀ kọ̀ọ̀kan lẹ̀, wọn ò ní fọmọ yín tẹ́lẹ̀ ọkọ̀ tó bá ti wo sókè àmì ó ti wọ kó dìnnú ọgá ọkọ̀ wò pé fọmọ tẹ́lẹ̀ ọkọ̀ rọ bóyá ó sùn bẹ́ẹ̀. So kò ríro tiẹ̀, àdúrà àwọn ọjọ́ lójú kẹ̀kẹ́. Àwọn tí wọ́n lè mánéjì ọrọ̀ ajé, Wọ́n gba ọrọ̀ ajé lọ́wọ́ wọn, ẹ láwọn ọkùnrin kó lọ́jà, ẹ̀yin gbọ́jà tán, ẹ̀yin lẹ́ ń ta kúlíkúlí, ẹ̀yin lẹ́ ń ta gbogbo ẹ̀, gbogbo ẹ̀ ló yẹ ká máa tà. Ẹ bá rí kọ́rọ̀ ajọ́ bàdá, ẹ ti wá finú lélẹ̀, ó ti wá bàjẹ́. Ibi ẹ ti lọ ní ẹ ti fi 2,000 naira tán máa yín, bí ẹ ṣe lọ́ọ́ bá sùnú lọ́ba di yahoo, wọ́n bá lò ná lọ́ba lọ. Nínú ojúṣe òbí táwọn máa wo òfin ní di yahoo, òun náà ni pé kí ni o, àrífùkì bíhìm, ẹ sàwọn ọmọ rẹ́jẹ́rẹ́jẹ́ ibi ẹ̀kọ́ ní nínà ó wá kú rẹ́jẹ́rẹ́jẹ́, kẹ́ ẹ sì máa ṣàdúrà fún wọn. Ọ̀pọ̀lọpọ̀ òbí ìṣàdúrà fọmọ, èpè ní fi ń jọmọ, èpè oní fi ń jí ọmọ. Ẹ máa ṣàánú wọn, ẹ máa ṣàdúrà, Ọlọ́run bá ń ro àwọn ọmọ yìí, bá ń ṣe báyìí, bá ń ṣe báyìí fún wọn, bá ń ṣe báyìí fún wọn, bá ń ṣe báyìí fún wọn. Àdúrà mélòó ló ń ṣe? Àfẹ́pẹ́ pé ẹ̀yin ọmọ yìí ṣé ẹ sì rìnnà ká láàánú? Ẹ̀kọ́ tó bá ń sọ bá ń fọ ọmọ pé ṣé yóò sì rìnnà ká láàánú? Ṣé tí ó bá ti rìnnà ká láàánú sọ́dọ̀ ọ̀la tiẹ̀ da?
Tó jèrè.
Ah, àwọn ẹran kan bẹ, èpè ní ẹ fi máa ń jí ọmọ. Bọ́ọ̀sẹ̀ ẹ adarí ẹ, èyí náà ti máa bá wọn, àárín wọn la gbé. Bọ́ọ̀sẹ̀ wọn ní èpè Ìjẹ̀ṣà àdúrà la jẹ́. Mo ní bo kí ni jẹ́ báwọn? Kéèyàn ọkọ̀ fi èpè, àdúrà wo ní jẹ́ èpè ìdájí? Náwọn èpè ràgùdù ràgùdù tó yẹ pé tí gan gbọ́dọ̀ máa gbọ́ pé ọgbọ́rọ̀ eléyìí o. Mọ́fọmọ tẹ́ẹ̀kì gbà ńlá fẹ́ lóyún gbà ńlá sá lọ, kí ni jẹ́ báwọn? Mọ́fọmọ polytechnic ń wá àwọn ọmọ rẹ̀ pé mọ́fọmọ tẹ́ẹ̀kì gbà ńlá fẹ́ lóyún gbà ńlá sá lọ, èpè ìdájí. Kóbi ọmọ fèpè jọmọ kó a máa ní èpè òbí kò dénú. Olúwa o, àmọ́ tí wọ́n jẹ́ ànábì ní man la yarham la yurham.
Sallallahu alaihi wasallam.
Ẹni tí ò bá máa ṣàánú, òun náà ò lè ráàánú. Ọ̀gá àánú wa ni pé níjọ́ kan obìnrin kan ó kó ọmọ méjì wá bá yàwó Aisha, ó wá kó gbàjarì, kò sí nǹkan kan táwọn jẹ nǹkan kan. Ìyàwó Aisha wá fún ní nǹkan, obìnrin náà ò tí ì jẹun. So obìnrin wá fẹ́ fún oúnjẹ sẹ́nu, ìkan náà ọmọ nǹkan gbá ni, ebi ń pọmọ náà, ọ tún mú kejì bó ṣe fún anu, ó gẹ́gẹ́ ò tí ì jẹun. Ìyàwó Aisha wá ń wò bá kí irú obìnrin wà lélẹ̀ yìí. Nígbà tí ànábì di ọwọ́ sọ fún ànábì ní sọ̀rọ̀ obìnrin ọwọ́ bó ṣe ṣàánú àwọn ọmọ rẹ̀ lórí bébí ṣe ń pa tó tún ṣàánú rẹ̀, inú tí ó jọ wà àlìjẹ́ náà wájú Ọlọ́run, torí pé Ọlọ́run fi àánú sí lẹ́mìí lórí ọmọ. Ṣé òbí láàánú? Arábìnrin mi tó ti gbọ́mọ jùlẹ̀ látòṣù méjì tó sá lọ dànù pé níbo ọkà gbòòrò ni, ó sì lóun fẹ́ jèrè ọmọ.
Nípa abẹ́mọ́
Ẹlòmíì tẹ́ bá rí bí ṣe ń tìrìtì ọmọ rẹ̀ gẹ́gẹ́ mọ̀ wò pé ah, ṣé ìyá ẹ̀ ló sì bí òun ní, kì í ṣe ìyáálé, kì í ṣe ìyàwó ìyá rẹ̀, kì í ṣe ìyáálé ìyá rẹ̀, òun náà ló bí nǹkan àwọn nǹkan irọ́ ni. So kò sáànú kankan. Tọmọ gan máa rí i pé sóun ọ̀sáyé wa báyìí. Irọ́ ọ̀rọ̀ òbí wo ló ń yá sí? Yóò padà yá àtàyọ̀ ọjà. Kódà ọmọ mi ò tí ju primary six lọ, ọmọ mi ń parí primary six ló bí pé kalẹ̀ pé wá o, Ọlọ́run ló ní mi gò débi tí mo dé.
ti dé o.
Primary three dádì wa ti jáwọ́ lọ́rọ̀ wa, mo sọ dé six, so mo try.
Ẹ try.
So wọ́n ní kọ́ ọmọ bó sì máa ṣègbésí ayé ẹ̀, mo ti gbogbo kíní kan ti bímọ tán o. Ẹ ọmọ òkú àgbàlagbà ní bá sọ̀rọ̀, ẹ dẹ́kun, bó ni wọn ò sí, bó ni jẹ́ yóò ṣe ní gbọ́mọ lọ, bó ni ò sí ní gbọ́mọ lọ. Anabi sallallahu alaihi wasallam ọmọ ń kódà níjọ́ kan ànábì wà lórí ìforíkanlẹ̀ ní Hasan àti Hussein ọmọ ọmọ rẹ̀ tí ń ṣe Fatima ní a bá gun ànábì lórí mọ́lẹ̀.
Sallallahu alaihi wasallam.
Ànábì wà ní sùn débi káwọn sàbí wà ròyìn pé àbánábì àbí nǹkan kan ti ṣẹlẹ̀ ni ọpẹ́pẹ́pẹ́pẹ́pẹ́. Ànábì wa ńgbà tí àwọn ọmọ yẹn ṣe tán, ànábì wa gbórókè ńgbà táwọn sàbí sára wọn ní ṣé òsì tẹ́ pẹ́lẹ̀? Ànábì ní àwọn ọmọ ọmọ méjì ní agún mi lórí mọ́lẹ̀, mo á fẹ́ wọ́n gbọ́ bùkátà wọn tẹ̀ ń fẹ́ tí wọ́n dànù pé tí wọ́n bá ti gbọ́ bùkátà ń tẹ́ kí wọ́n agbórí òkè padà ẹwà àánú.
Sallallahu alaihi
Sallallahu alaihi wasallam.
Sallallahu alayhi wa sallam. A máa ṣàdúà fọmọ. Àdúà òbí ì máa ń tètè jẹ́ kọ́mọ rọ́wọ́ mú, ọ máa ń tètè jẹ́ kọ́nà ọ̀la fọmọ, ì máa ń tètè jẹ́ kọ́jọ́ ọ̀lọ́ dáa fọmọ. Ọmọ tó wọn lè pé yìí pé wọ́n máa yọ ọ̀lẹ́ rárá nù ẹ̀hán wa bọ́ sọ ọmọ yahoo sọ̀rọ̀ láàánú bá wọn. Ó ní ó tiẹ̀ ti ṣe tó dùn ni, ó ń kára sípè fún ni, yóò sì sẹ́ ẹ̀. Ó tún wá sọ pé yóò sẹ́. Ìkára òbí mi ò ní ẹ̀yin ọmọ ẹ̀yìn kíní kan olórí ibú bàbá yín láti gba wọn tí ń kó yín káàkiri olùsí ara ìwọ̀n tún fèpè àti bàbá àtọmọ pé ẹ àjọ gbádùn láìlẹ̀ wọn ò gbádùn. O ti wá gbádùn tó sọmọ kọjọ láti ẹnu ìwọ lọ jẹ́ nǹkan pọ̀ jù mẹ́ bàbá wọn tó ń sọ kò ní pẹ́ kún tiẹ̀ òun lọ àlìkà wọn sọ pé ẹ̀yìn lẹ máa ń ṣẹ́kù ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin òbí sàn pé ẹ̀yìn lẹ́mí yín máa ń sábà gùn ẹyọ kan nù mẹ́wàá ó ní ẹni tí ìyàwó rẹ̀ ń ṣáájú kú lọ. Àwọn ọkùnrin àwọn ọkọ máa ń pọ̀ ẹ̀yin lẹ́wà tẹ́ máa sọ pé ọkọ mi àkànwò 40 ọdún tó ti lọ ni. Ẹ tó bá ti ṣe dáadáa, wọn náà lọ́mọ jìyà. Wọn bó ṣe ń lọ police kan lọ́mọ bọ́ bí police míì. Wọ́n ní ẹ lọ mú ìyá rẹ̀ wá. Ọ̀ràn ti gómìnà kan tó ní tó ń bá gbá àwọn ọmọ ẹ̀hànà tí a ṣe mọ́ lóun ọ̀ràn sẹ́ mú ìyá wọn papọ̀ mọ́ ní Ọ̀yọ́ State yìí. Ó ní ẹ̀yin ọmọ ẹ̀tẹ́ bá dalẹ̀ rú tí bá mú yín, màá ní wọ́n gbé ìyá yín mọ́. Ìyá lọ́dọ̀ àkọ́kọ́ dákọ̀ bàbá máa ṣe pé ọba ń bẹ̀. Nínú ìwọ̀ òbí tá a fi níjà wọn máa wọ́ bọ́wọ́ an-nafaqatu alayhim, ibẹ̀ ọ̀pọ̀lọpọ̀ ntọ́jọ́ màmí ò di kíní ni pé òbí ló lọ ẹ̀ sì náwó fọ́mọ.
Ilé fàájì ni ti ń ná.
Ilé fàájì ni o. Àtòdé ẹlẹ́gbẹ́, ìyá ó ti bóra tán, ìyá tó bóra, ẹ dákun, ẹ̀kọ́ wo ló fẹ́ kó? Ìyá ti bóra tán, bàbá náà ti bóra tán, wọ́n jọ pàdé lálẹ́, ọkọ ti yó, ìyàwó náà kẹ́ lórí bàbá yín fẹ́ dé, yóò ti dẹ̀rẹ̀ kó tó wọlé. Ó náà sọ pé sọ ti dáná lẹ̀ sínú ẹ̀kẹ́ ọjọ́ máa gbẹ́nu ẹ̀bọ̀ tàǹkù. Ẹ̀kọ́ wo lẹ wọ́n fẹ́ kọ́ lára yín? Ìyá ló ti bóra tán, làwọn múfúmẹ́ǹtì ẹ̀jẹ̀ òde níra yìí. Tẹ bá pàdé àwọn ọmọ, aṣọ sùkúù ti wá lu mọ́gùn, ọ wá kákóróbójó, gbogbo ẹ̀ wọ́n bá ń sì tẹ̀lé àwọn ọmọ. So kí o tún máa fi okùn ajílẹ̀ ràn bàtà, àwọn tó wá ń fi okùn ajílẹ̀ so bàtà, èyí lẹ́sìn rò dẹ́dẹ́dẹ́ kan dúdú yìí jáde. Kámẹ́nà náwó ànáfàkọ́tù àléhìn. Irú ọmọ báwo ni wọn ò ṣe ní fi 2,000 naira tán lọ? Ọmọ náà wò kí sí ìgbésí ayé wo ló ń fẹ́ ṣe yìí nígbà tó bí ọ̀sánú rẹ̀ ó sì ní. Ànábì ní káfà bilimari ithman, ó ti tó fọmọ nìyẹn lẹ́ẹ̀sẹ̀ níwájú Ọlọ́run, à ń yùdọ̀ yí àmọ́ yẹ kú kọjá pé àwọn tí Ọlọ́run kó sí lábẹ́ tí ó máa fún lóúnjẹ ọjọ́ wọn, ó sì ra wọn láre. Wọn wá ń tọrọ bára kí, wọn wá ń tọrọ bára kí, wọn á ní ẹ dádì wọ ọ̀tọ́jú wa ní kíní kan ní. So ẹ dákun, bọ́ọ̀lù ọmọ òsè ní bọ́wọ́ oníchẹ́ǹgì díẹ̀ lọ, ó lè máa jẹ́ káwọn ọmọ rẹ̀ ó dówó mọ̀ kọ́ mọ̀ jọ wọn lójú. Pàtàkì jùlọ ọmọ obìnrin, ọmọ obìnrin oní ẹ wá o, òbí mi ọ̀dẹ̀ mi ọ̀hún ọ̀dààmú lórí mi tó bá wọn o. Sẹ́ẹ̀sì rí ẹ̀yin òbí, àtẹni tó bímọ obìnrin, àtẹni tó bímọ ọkùnrin, lásìkò yìí ọmọ rẹ̀ wá institution, ọkẹ́ wa ń balẹ̀ ké Ọlọ́run tiẹ̀ ti ṣeun, lágájá náà ti wà ní pólì. Sórí tí mẹ́wàá bá wọ bẹ̀, méje ń bẹ̀ ní ká máa kí pé sẹ́ẹ̀ tún bí mi, mẹ́ta ní sábà máa ń mórí délé. So ẹ wà tírìtì ọmọ institution lásìkò tá a wà yìí bí ìgbà téèyàn tírìtì ọmọ nursery school. Ṣe mo pun dé bẹ́ẹ̀ sì máa lo pun dé òun, bẹ́ẹ̀ ló ṣe kí ọlọmọ ọmọ láì institution ní ìsìn láì ní ìdágbére. Òpun dé ẹgbẹ́ ẹni tẹ́ lọ́mọ láì institution, òpun dé gidi ní kẹ́ ẹ máa ṣe báyìí o. Torí pé gbogbo àwọn ọmọ lọ́fítí lọ́fítí tí wọn ò wulẹ̀ tí ìgbà tí wọ́n ti ń wọ school yìí, wọn ò tí ì ju ọmọ secondary school gbà kẹ́ lọ tí wọ́n wọ school. Nǹkan sì ní ṣe nǹkan ọwọ́ ń wálé lẹ́ẹ̀kan semester, ò lè lọ ọjọ́ mẹ́jọ lọ́bi tó jìnnà, ọkàn lọ ní lójijì, ò ní dágbére. Torí njọ́ tí ń lọ gan, ọmọlébi tí ń gbé nínú hostel ẹ̀, ìwọ ló gbé débẹ̀, ẹjọ́ débẹ̀ ni o ti mọ yàrá rẹ̀, mọ́ wulẹ̀ dágbére tó fún. Torí olùbẹ̀wò tí ń dágbére fún yàn kó tó wá, ó wulẹ̀ ti kọ́ ẹni nírọ́lẹ̀. Kàbá pé Kausara, mọ̀ ń bọ̀ lọ́dọ̀ rẹ lọ́la o. Tó bá jẹ́ pé arógbá aṣọ mọ́ balẹ̀ ní tẹ́lẹ̀ tí ń wọ̀ tó ti la gbogbo skẹ́ẹ̀tì, yóò wọ̀sọ̀ gidi ńjọ́ náà. Tó bá ó tún bá jáàbù lọ́nà pé ọ̀kárí láì. Ah, ọmọ mi Kausara, mọ́ọ̀sì mo ti bá, ah, mọ́ọ̀sì kọ́ kẹ lọ kọ̀ọ̀kan débẹ̀ kọ̀ọ̀kan dáná ń bo lọ wà ẹ̀ ló bó o ní sọ́dì rẹ ń bo alọ wà. Ó ní ah, mo wà ń lè ṣé nínú hósítẹ́ẹ̀lì rẹ gangan ní ẹ òkè ẹ torí màá rẹ́ nìkan wá bẹ̀ ní ìsìn ní ṣé inú yàrá lọ wà bíta àwọn níta lòun wà, ìwọ̀n sì wà ń ta wọn ké òkè ìta ọ̀dà ní èmi ní ń ta yín ń bo lọ wá wà yóò kọ́kọ́ ti fóònù náà sẹ̀ǹkó wà ládé eré àṣírí ti kọ́kọ́ túmọ̀ ti rí pé ọmọ rẹ̀ ó rọ́ ni bọ̀tọ̀ wọ́n sọ fún pọ́ùn bọ̀ àṣà ó ti kọ́kọ́ mọ̀, ó lè jẹ́ pé ńgbà tó ọba rí tàbí kọ́ ọmọ wulẹ̀ pé kọ́ sáà jókòó dé oore tí ẹ̀ aago 9 alẹ́ lù, ó ti rí pé aṣọ ọmọ rẹ̀ wọ́n ti ń gbé lágbèsùn, àwọn ọmọ yahoo ti gbé lọ. Àbẹ́ ń ṣe kíláàsì alẹ́ ni sọ́dẹ níní tí ń ṣe náìtì.
It ends by 7 o'clock.
Bó ni o ṣe ọ̀wọ́n arí tí ń wálé nínú ẹnu pé ṣé báwọn ọmọ nìyẹn, ìwọ wo Kausar, ọmọ yẹn serious, wọ́n ti gbé ọmọ bòbò tipẹ́tipẹ́, ọmọ wo ló serious, ó ti di kòròfo. Wọ́n máa ń sórí ọ̀npá náà lọ institution wò gbogbo owó tó fún àwọn ọmọ rẹ o, àwọn ọkùnrin ni wọ́n ń jẹ jẹun wàláì, torí pé obìnrin ti pọ̀ ní bàjẹ́bàjẹ́, wọ́n máa ń fún oúnjẹ bẹ ọkùnrin ni, yóò tún wá máa sakọ bóyá nítorí pé ń kọ́ wọn ní máàtì, wọn ò tiẹ̀ kọ́sẹ́ mọ́ ní ìsìn, kọ̀sẹ́ tí ń ṣe tuntun látàrà débi pé yóò sọ pé nǹkan wọn wulẹ̀ rí i pé ọmọ eléyìí ó gbóúnjẹ wá ni. Torí nígbà àti tiwa Lẹ́sìn àwọn èèyàn fi máa báwọn èèyàn mọ́lẹ̀. Tó bá ti mọ̀wé báyìí, yóò kàn máa jẹ́ńjẹnu kúlà káàkiri tiẹ̀ ní. Tó bá ti ń kọ́ báyìí, ó fẹ́ mọ̀wé, gbogbo oúnjẹ rẹ yóò tó àwọn sọ pé sẹ̀mó ló tẹ̀, irú ọjà wo ló fi sí, mi ò fẹ́ àjọ dàlẹ́ má bínú. Ọmọ rẹ ní ń pe dàlẹ́ skul o, owó tó o fún lẹ́nìkan kan jẹ́ńjẹ lọ́wọ́ kan wà yóò jẹun, yóò wọ́n gbé couples life, ìwọ sì máa ní à káṣọ́rọ̀ mójútẹ́kọ̀ọ́. So ẹ máa lọ bí ìgbà tí èèyàn ń tírìtì ọmọ secondary school láì ní dágbére, ẹ tún fà lé, ó tún máa fi àwọn monitoring committee kan, ó tún máa fi mú lọ MSS. Tó bá jẹ́ mùsùlùmí ní ọlọ́gbẹ́nu hósítẹ́ẹ̀lì mùsùlùmí tó ti sọ pé òun ò gbé bẹ́ẹ̀, ẹ òfin wọn ti pọ̀ jù, ìranù lọ́fẹ́ lọ sí sùkúù ni, òfin wo ní pọ̀ jù? Àwọn tí ó sọ fún pé mọ́mọ́mọ́ rẹ ẹ ò lè mọ́kọ wá, ọkùnrin kan gbọ́dọ̀ wá wá ní hósítẹ́ẹ̀lì yìí, tọkùnrin bá fẹ́ wọ́ wá ìtàlẹ́ ti sọ̀rọ̀, a sì gbọ́ ẹ gbọ́dọ̀ jọ̀wọ́ náà yàrá. Gbogbo àwọn òfin tọ́mọ rẹ ó ní ọ̀tẹ́ ńlọ́rùn nu o, tó fi ní ẹ wo ẹjọ́ lọ gba léta, wọ́n ló fi mọ́sùmọ́tò ní ẹ̀ ń ṣe irọ́, má bì má jẹun ni ọmọ kó ti gbé ọmọ ra. Gbogbo àwọn òfin táwọn tí ó kún pé àìgbórin inú bí yìí o, débi pọ́ wà dó tọ́mọ á gbọ́ pé wèrè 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 ìdààmú àdúgbò kíní kan ẹlẹ́ẹ̀lẹ́lẹ́ ra kò sí yùn bẹ́ẹ̀ o, ẹ̀rá kan o sì gbọ́dọ̀ mọ̀mọ́ wá program mosque ní àjọmọ́ kírun. Gbogbo àwọn òfin tí ọmọ rẹ ló lé nu sọ̀rọ̀ tí ẹ ń pè lẹ́mẹsẹ̀ sí nu o, pé àsìkò tó ọmọ rẹ wá tàn pé mọ́mí ẹ̀wọ̀ ẹ jẹ́ kí n lọ gba hostel síta, mi ò like your MSS hostel yẹn, so kíní ẹ máa ń wà ráódì, irọ́ nípa o, yá wọn wá wọn vocabulary òsì kan fún ọ, wọn á pé ok ok ok, so o lè lọ wálé síta náà. Irọ́ ni ìranù tó fẹ́ ṣe ni, ó mọ̀ nítọ́ rẹ̀ iná ọmọ rẹ̀ ò lè fi ní ìyá ìyàwó. Ṣé wàá rí ìwọ tọ́mọ rẹ̀ wà ní poli, ọ wà ní NC, ọ wà ní university, any institution tó ọmọ wà, ọmọ wa ń délé ọ̀sẹ̀ ti yàrá, ìwọ ló sì ń fún lówó jẹ lọ skul, kò sì sí pé bóyá ń ṣe iṣẹ́ kan ju pé wọ́n lọ rán ń béèrè pé wọ́n da ọ̀tún kan sì ń fi ránṣẹ́, ọmọ tó wá ń bọ́ mú nǹkan bọ̀ láti skul ó sì dá a lé. Sórí ńjọ́ tí yóò bá já ọjà báyìí, torí àtúbọ̀tán yahoo kì í ju bí ọdún bíi mẹ́rin márùn lọ, tàbí tí tọ́lọ́run fi gbé bí ṣe é ṣe dé, ó lè máa gbẹ ẹjọ́ máa gbẹ máa la, ìyẹn padà fojú sunkún rẹ. Sórí gbogbo oúnjẹ tó ń jẹun tínú ẹ̀ ń dùn tí ẹ ti bá yẹn nìkan ọ̀ ń jẹ́ lẹ̀ ni kó o lè bá aráàyè wa omi ojú gidi.
Ìgbàwé rẹ̀.
Ọmọ rẹ ń sẹ́ẹ̀tì yàrá inú ilé yìí náà ní dé sí, ọwá fún yàrá kan, ọwá sẹ́ẹ̀tì ẹ̀ ló kó jìnjìnjìn, ló kó bẹ́ẹ̀dì ńláńlá bẹ́ẹ̀, inú ẹ̀ wá ń dùn pé àwọn alẹ́ ọwọ́ Káyọ̀dé jí sówó bàbá ẹ̀ lọ́jọ́, ó jí sówó. Irú owó wo nù? Ṣé oúnjẹ ọmọ náà ló sì fẹ́ sáré jẹ báwọn? So oúnjẹ ọmọ náà máa ń pe léyìn o tètè pariwo ta pé ń bo ni, ń bo ló ti rówó sùkúù mọ́rọ́. Àòbí gangan ńlọ dá wàhálà alẹ́ táwùjọ fi bàjẹ́ báyìí, torí pé ojúṣe wa agbèjúlẹ̀ eléyìí ò jẹ́ ṣókí inú nǹkan tá a fi pàkíyèsí kọ́nà àlékọ́lá afẹ́fà ìgbàbéèrè dáadáa. So kọ́nà àlékọ́lá kí kọ́sànù ẹnì kọ̀ọ̀kan wa kọ́ wọlé àjọ kan sọ rẹ̀, ó kù bí ìṣẹ́jú bíi 7 ká fi gba ìbéèrè. So 09098889939, 09124 29 39. Tó bá di ọjọ́ mẹ́jọ ní Fatusi Muslim Community, táwa ti dé junction Fatusi kí Allah ń lọ Kájọlà. So táwa ti dé junction Fatusi, so wá sí olóṣooṣù tá a máa ń ṣe ní aago 4:30 yóò wáyé ń bẹ pẹ̀lú yọ̀ǹda tọlọ́n ní ìjọ Sunday tí ń bọ̀. So kí a fi sọ́kàn gbogbo àwa tá a wà lágbègbè àtàrà àtàrà tó fẹ́ wá náà, táwa ti dé junction Fatusi láyé gún, so kálá ń lọ Kájọlà á ti rí mọ́ṣáláṣí Aricom Mosque, so níbẹ̀ insha Allah. So ní aago 4:30 ní ọjọ́ mẹ́jọ, atọ́kùn àtúbìn òun náà ní a pè kí a fi sọ́kàn. 09098889939, 091. Hello, wa alaikum salam.
Ẹ̀ka
Ẹ kálẹ́ o.
Ẹ̀kú ọ̀rọ̀ ìpínlẹ̀ ìfúnwa Ọlọ́run jẹ́ ọ̀rẹ́ mi.
Àmì o.
Ìpínlẹ̀ ìbàjẹ́.
Alámà mi.
Ayé ń gbádùn nígbà ẹ̀yìn ìgbàdùn ara nípa ìlágbára Ọlọ́run.
Alámà mi.
Àwọn àjùmọ̀ sọ̀rọ̀ láti Amúlòkó.
Ok, ẹ̀rọ.
Ìgbàgbọ́
Jazakumullahu khairan. 09098 80. Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh.
Láti Ọ̀yọ́ ni.
Láti Ọ̀yọ́.
Àmì wá sí lọ́sọ̀rọ̀ lẹ́kùn.
Ok sir.
Àmì tó ní wà nínú ẹ̀jẹ̀ fún wa.
Gbogbo ìṣe àwọn ọlọ́pàá àwọn ọlọ́.
Ẹ jọ̀ọ́, ẹ já tètè máa béèrè béèrè tọ́lá àwọn tó fẹ́ wọlé pọ̀. 09098889939 náà.
Àwọn àìsàn.
Wa alaikum salaam wa rahmatulah.
Ẹjọ́ tí wọ́n ń jẹ mọ́ lọ́wọ́ tí ẹnìkan wá ń gúnfẹ̀ lẹ́gbẹ̀ẹ́ yẹn tó dẹ̀ ní yẹn lára tí ìyẹn lè fi sẹ́yìn fún wọn nígbà àbí kí ìyẹn lè fi.
Ẹnìkan ń gúfẹ̀ẹ́, ó sì níyàn la. So irú ẹni tí ń gúfẹ̀ẹ́ yẹn, Islam ní gbogbo nǹkan tá a bá fẹ́ ṣe tó jẹ́ pé yóò ní ẹnìkejì wa la, kódà téèyàn bá jẹ àwọn oúnjẹ olóòórùn burúkú kan, so bí àlùbọ́sà ayù tí ó máa kó ìnira bẹ́ẹ̀ tí bá ń bẹ̀rẹ̀ gbé yẹn, Islam lẹ́ni ẹni kọ́ yàgò, torí pé àwọn màláíkà gan, gbogbo tí bá ní ọmọ ànábì Ádámà la ní àwọn màláíkà la. So Islam ò fẹ́ ká máa so tó bá jáde pé ọkàn wo ní síbi irun lásán àwọn ẹgbẹ́ báyìí, so ló ń gúnfẹ̀ ní dàbí ìgbà téèyàn sí omi rú kalẹ̀, kí ọkàn ó lè bá papọ̀ lórí irun téèyàn bá lè rìn ẹ̀yìn náà. So bí mọ́nìyàn bá ṣe rí ló kù báwọn, torí pé Islam ò fẹ́ kéèyàn wà lórí irun Kẹ́mi rò tún wá wà ń bò mí. So nísà wọn gbẹgbẹ báyìí pé lọ́rùn tá a máa jókòó àbí sẹ́ni yìí ṣé ó ṣe gá sára ni ní gbogbo ẹ̀ ń jáfíkà. So 09098889939, 09124 2939.
Assalamu alaikum.
Wa alaikum salaam wa barakatuh.
Ṣẹ́kùn wọ́n bá ní sanwó lẹ́sàn dáadáa o.
Alama mi.
Láti bá ní kún sí kọ́ mọ́ mi.
Alama mi.
Lórí tọ́pìkì tèmi ṣe ìbéèrè mi ni pé ṣé repercussion tọ́pìkì tèmi yẹn ṣé mẹ́rin ìyá tó bá wọn ìyá yahoo, bàbá yahoo, kí ló dé tí ń sáré dìdàkudà báwọn láwọn tí wọ́n bí ẹ gangan ìyẹn wà ní. Ẹlẹ́ẹ̀kejì ni wípé ìyá àbíkú ti mọ̀ pé ọmọ àwọn ti kú o. Ẹni tí ó sọ pé kó kù wọn lọ́kùn àkólé ráyè di wọn ìwọ́n wá. Lórí ẹtí tí wọ́n ń ṣẹlẹ̀ káàkiri torí kábàrò kalimọ̀ ayẹn wọ́n ti tó bí mẹ́sàn-án tó ti wà nílẹ̀ bá ń pé kí ló ní kò lè bá àwọn tí wọ́n bí wọn gẹ́gẹ́ ọmọ wọn ń lówó àdáwò sì ń ka wọn jù kí ló ṣẹlẹ̀ báyìí sí.
Ẹni n padà gbọ́ ìbéèrè yẹn dáadáa, kí ni yẹn ò clear. 09098889939. Ní tí mo kà gbọ́ náà ni pé ìyá àbíkú ti mọ̀ kọ́ mọ́ àwọn ti kú, ó sì pọ̀n sẹ́yìn, ṣùgbọ́n tí ó pè ní ìyá àbíkú tí ó di yín mọ́ ìní ń wá. So, hello. Wa alaikum salaam wa barakatuh.
Náà ẹ kóòtù.
Yes.
Àwọn ọkọ̀ mi nàbí ìbílẹ̀ láti Ring Road.
Láti Ring Road.
Náà ìbéèrè mi ni pé bísímìláì kúlọ̀ àlá bísímìláì náà tó ná fọ́kù mùsùlùmí lílá fi kí ni Islam sọ nípa ẹ̀ títọ́ sí kí ẹ̀ máa ṣe kí ẹ̀.
Náà. Náà. Nípa bísímìláì táwọn bàbá máa ń ṣe bísímìláì mẹ́ta kúlọ́lá mẹ́ta káwọn òkú ọlọ́mọ pin láàrin ara wọn. So òkú tó bá lágbára dáadáa wọn tún sí wọn ní ráìdì ara wọn báwọn ẹlòmíì ò fẹ́ lómi ìjápè ìwọ̀nba tí ó jù sí àní àbí. So Ọlọ́run bá ní sàlékún ìkẹ́ àwọn bàbá wa.
Àmín.
So wọ́n ń wò pé káwọn oṣù tàwa sùlù síwájú Ọlọ́run, ìsàtẹ̀gùn síwájú Ọlọ́run pẹ̀lú Kúránì pé bísímìláì mẹ́ta. Wọ́n ti ẹ̀ láìkí kúrò alápò torí pé àyà ṣúra ìmọ̀lọ́run lọ́kan ni. So tí bá ṣùgbọ́n kò sí inú lànà ànábì bẹ́ẹ̀ sallallahu alaihi wasallam kò sọ yẹn dẹ́lẹ́ bọ́ o, ìyẹn sì dáa ju ká máa fọlá kíní kan tọrọ o.
Sallallahu alaihi wasallam.
Ṣùgbọ́n èyí tó wà ní pé ká kọ́kọ́ ka Kùránì, ká ka Kùránì, ká wá ṣàdúrà lẹ́yìn rẹ̀. So but àwọn àbá yẹn wọ́n wò pé Ọlọ́run jẹ́ kọ́rọ̀ yan yanjú pẹ̀lú ọlá iná àtọ́ iná, pé pẹ̀lú tàwásùlù iná àtọ́ iná ní tí wọ́n gbà lérò nù, kì í ṣe pé ọsọ wọn dẹlẹ́bọ àbọ̀sọ wọn di kíní kan, torí pé àyà Kùránì náà ni wọ́n fi ṣe tàwásùlù sí ọ̀dọ̀ Ọlọ́run.
Ọ̀dọ́
Ṣùgbọ́n èyí tó dáa jù náà ni pé n tá a kọ́kọ́ fẹ́ fi ṣàtẹ̀gùn lèèyàn máa ń tì iwájú kó tó wá sọ bùkátà. Àwọn kọ́kọ́ wá gbé bùkátà wájú, wọ́n sì wá fi tí wọ́n fi ṣàtẹ̀gùn sí ní ẹ̀yìn sẹ́yìn pé àkàsọ̀ ni ó wà wájú ká tó máa gan nítọ́kọ̀ wà ń bẹ́nu.
Kàtà àtọ́
So ṣùgbọ́n yàn wá sọ pé tàti ara ẹni tí ṣe ká àwọn bídíànù. So àwọn àbáyàn àníyàn wọn dà pẹ̀lú nǹkan tí wọ́n ń ṣe yẹn. Hello. Wa alaikum salam.
Ọlọ́run lè fẹ́ Yorùbá yóò jọba.
Aláàmà mi.
Láti nípa ni mo fẹ́ béèrè lọ́wọ́ yín o. Mi ò dẹ̀ tí mi ò tí ì rí lísì mo rí lérò yìí. Àwọn èèyàn mẹ́ta ni wọ́n ń kírun sùkú lára. Àkọ́kọ́ kírun, ẹ̀kejì kírun, ẹnìkẹta náà tó kírun.
So ibi tí wọ́n bá ti fẹ́ má gbà láàrin ara wọn pé èmi náà ò kí tèmi náà sẹ́yìn pé gbogbo nǹkan ni Yorùbá máa ń fún ní packaging. So ti yé báyìí nísìn.
Kẹ́ni kó kírun sókùlà kí ogun owó tó ń bẹ̀ ṣé bá a fẹ́. Àwọn tó tún lẹ́yìn náà ń ṣàdúrà náà ni. Ṣùgbọ́n ìgbà míì ń bẹ ó lè ṣẹlẹ̀ ọ̀tá bá rí wípé ẹni ń sà agídípò lòun ó kírun tá a sì rí pé kò yẹ kírun ẹni yóò kírun. Àwa súnà lè ṣe bẹ́ẹ̀ ọ̀tá rí pé eléyìí àwọn àfẹ́lẹ́ ń wọṣẹ́, so àwa náà kì í, so tá a sì mọ̀ kẹ́ni tó kù ìké sára wọn. Wa alaikum salam wa barakatuh.
Àgbẹ̀kọ́ tí mo ń sọ látàn pàtàkì.
Àpáta gàǹgà náà.
Àwọn ní nǹkan tí mo fẹ́ sọ nípa ọ̀rọ̀ tó ní kí àwọn ọmọ ìlú sùkúl àbí nǹkan. Mo máa ń lọ sí bó ṣe rí mi sí, bí ti tèmi ṣe wà bó ṣe rí mi sí. Mo máa ń fi hàn pé ọmọ tí ẹ̀ bá kọ́ àtọmọ tó kọ́, ọmọ tó bá mọ nǹkan tó ń ṣe. Àwọn ọmọ kan wà tó pé wọn wá láti ilé tó ń pé wọ́n ti kọ́ wọn. Bọ̀wọ̀ wọ́n mọ nǹkan tó ń ṣe láti fi là. Àwọn ọmọ kan wà tó pé kò sí báyìí fẹ́ kọ́ wọn tó náà. Nǹkan tó wà lọ́kùnrin ní ìwọ fẹ́ ṣe. Ṣé ìlú ń gbà?
Ẹ jẹ́ ká stop ẹ̀ bá nítorí pọ́jọ́ ti lọ. Àtọmọ tó máa ti ń ṣe o, àtọmọ tí ọmọ ti ń ṣe wọn kọ́ sórí. Èèyàn ṣàgbẹ̀ ẹni tó máa ti ń ṣe náà ẹ fún monitoring. So torí ayé tó ayé gbànú ẹ máa treat àwọn institution bígbà tí yẹn treat ọmọ nursery school báyìí, ọkàn wàá lọ ọwọ́ àfilẹ̀ ọlọ́mọdé wọn gbókò ẹ wàlé o, bó sì wàlé lódìdí náà. So wọ́n kan lọ kan lọ lódìdí tó tún jóbìn ọkàn ń wò lódìdí bá ní o, nǹkan ti ṣe o, ilà an yasha Allah. Kódà mò ń lò jáàbù ọ̀kan o, ká má sì gbáyé kí a ń lo khimaru wálé, ọmọ ń wọ miniskirt ní school tí ń lo khimaru wálé fún yín o. Ọmọ débẹ̀ ni ó ti di primary school, ayé ti bàjẹ́ gan o. Ká má gbàgbé wáàsí tí a ní ní Fatusi ní ọjọ́ mẹ́jọ ní aago 4:30. Tá a bá ti dé junction Fatusi, ká sọ pé Kájọlà là ń lọ, a ti rí mọ́ṣáláṣí àríkọ́mù bẹ́ẹ̀ pẹ̀lú yọ̀ǹda tọ́lọ́ ní aago 4:30 ní ọjọ́ mẹ́jọ.
Iṣẹ́ ọmọ ó ṣòro láti ṣe, oúnjẹ ọmọ ó rọrùn láti jẹ. Tòlíjàlá lè wálé kìrámì ìsọmọ jẹ́ jìnnà fún wa jẹ. Bó ti wù kó lè tó ní nílùú kan, ó ti dájú pọ̀rọ̀rùn fáwọn kan nínú àwọn táyé àárọ̀ lọ́rùn. Káwa mọ́ wọn ọba olóore, káwa mọ́ wọn ọba olóore. Alhamdulilayi rabbil alamin. Kò ní jùbọ̀ lọ fún tòní. Àwọn tájẹ mẹ́tò wá ṣe tí gbọ̀nyìn àfọwọ́ Yusuf Adédọ̀yìn ajánásù ajẹ́ńbẹ́ńbí ni àmójẹ́ra fúnṣà tẹwà ẹ̀gbẹ́ ní Adébáyé Tàmí ìlọ́bọ̀ tí ni wọ́n níbí. Àwọn sáàtù àtàtìgbádùn wọn náà ní sá Sulaiman bùnú Ibrahim Abi Ibrahim Ẹ̀sà Òkè. Fún ìbéèrè tàbí kejì lórí ọ̀rọ̀ ẹ̀sìn, a lè pè àbí ká tẹ́kisì mẹ́sẹ̀gì sí wọn sórí nọ́mbà yìí: 070106439, 070106439. Orúkọ tèmi ní Ridwanullahi Muhammad Jami aka Mọ́jẹ́bàjẹ́ ní wákà sunna. Ìpàdé tó di ní jẹ́ mẹ́jọ pẹ̀lú yọ̀ǹda tọ́lọ́. Máa sàlám.